Mo ti máa yá dé, ẹ bá mi gbà bí mo ṣe ń fẹ́. Àsìkò títọ́, àsìkò mi tọ́ láti níyàwó kọ́láhùn fàlùbáríkà sí.
Bàbá mi mo ti máyà dé, ẹ bá mi gbà bí mo ṣe ń fẹ́. Àsìkò ti tó láti níyàwó kọlọ́hún fàlùbáríkà sí.
Bàbá mi mo ti máa yá dé o. Bàbá mi Àkànbí owó ní kókó. Bàbá mi mo ti máa yá dé, ọmọ tún ti máa yá dé o. Bàbá mi mo ti máa yá dé, ẹ bá mi gbà, ẹ jọ̀ọ́ ẹ bá mi gbà bí mo ṣe ń fẹ́. Àsìkò ti tó, àsìkò ti tó láti níyàwó kọlọ́hún fàlùbáríkà sí.
Bàbá mi mo ti máyà dé, ẹ bá mi gbà bí mo ṣe ń fẹ́. Àsìkò ti tó láti níyàwó kọlọ́hún fàlùbáríkà sí.
Bàbá ọkọ mi, ẹ ṣé mo dúpẹ́ bẹ́ ṣe gbà mí tẹsẹ̀ tọwọ́. Oúnjẹ wèwo lẹ fẹ́ jẹ? Ráìsì ní tàbámọ́là tó bá jẹ́ tìǹà dídá. Ah, tó bá lọ jẹ́ tìǹà dídá, ọ̀gá lèmi ajá Mariam nípa àṣẹ tó dájú. Omi bùnmi ọmọ Ọ̀yọ́ Aláàfin òjò pàṣẹ kẹrẹ. Bàbá ọkọ mi mo dúpẹ́, ẹ tètè sọ ń tẹ́ fẹ́ jẹ. Ẹ tètè sọ ń tẹ́ fẹ́ jẹ kọjọ́ tó lọ kìnà dáná.
Bàbá mi mo ti máyà dé, ẹ bá mi gbà bí mo ṣe ń fẹ́. Àsìkò ti tó láti níyàwó kọlọ́hún fàlùbáríkà sí.
Yeye káyì gbogbo aráyé gbà mí o.
Ìmọ̀ rẹ̀.
Ẹ̀yin aládùúgbò ẹ gbà mí.
Ìmọ̀ rẹ̀.
Ẹ̀yin ọkùnrin ẹ gbà mí.
Ìmọ̀ rẹ̀.
Ẹ̀yin obìnrin ẹ gbà wá o.
Ìmọ̀ rẹ̀.
Kàyéfì lámọ̀ rẹ̀. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ sí mi.
Ìmọ̀ rẹ̀.
Ọlálékan ló tún máa yà wá.
Ìmọ̀ rẹ̀.
Ọlálékan ló tún gbéyàwó dé.
Ìmọ̀ rẹ̀.
Mo lásìkò tó ló bá ló ti tó.
Ìmọ̀ rẹ̀.
Ọmọ mi ju 30 years lọ.
Ìyàwó.
Omi fúnkẹ́ ó yá kẹrù rẹ̀.
Ìyàwó.
Yàmàsà kó gbọ̀yọ́ lọ.
Ìyàwó.
Ọ̀yọ́ aláfi òjò pàṣẹ kẹrẹ.
Ìyàwó.
Káì Mẹ́ríàmù mòrò kó ń gbọ́ mi.
Ìyàwó.
Sẹ́tìrì òní sọ ti ń kẹrù rẹ̀ o.
Ìyàwó.
Ọmọ mi ṣetán láti níyàwó.
Ìyàwó.
Dádì mi Àkànbí kí ló tún fà yín náà?
Ẹ jọ̀wọ́.
Màmá mi Àkànbí kí ló tún fà yẹn gan?
Ẹ jọ̀wọ́.
Ẹ má jẹ́ bínú dádì mi o.
Ẹ jọ̀wọ́.
Ẹni kí n kàwé mo kú ti kàwé.
Ẹ jọ̀wọ́.
Ìlú wa poli ni mo ti kàwé mi.
Ẹ jọ̀wọ́.
Mo lè bá bẹ lọ sí ìlú Ìlọrin.
Ẹ jọ̀wọ́.
Ẹni kí n kọ́ṣẹ́ mo dẹ̀ ti kọ́ṣẹ́.
Ẹ jọ̀wọ́.
Ẹni kí n kéwú mo kéwú yanjú.
Ẹ jọ̀wọ́.
Gbogbo ayé yẹn bá mi bẹ̀ wọ́n.
Ẹ jọ̀wọ́.
Kí ni kan yé mi lọ́wọ́ dádì mi o.
Ẹ jọ̀wọ́.
Mariamu níyàwó kẹjọ.
Ẹ jọ̀wọ́.
Tí mo mú wá fi hàn dádì mi.
Ẹ jọ̀wọ́.
Ìjà kan bẹ níbẹ̀ ó tiẹ̀ kó parí.
Ẹ jọ̀wọ́.
Ìyàwó mi wá bá mi bẹ̀ wọ́n.
Ẹ jọ̀wọ́.
Bàbá ọkọ mi ẹ jọ̀ọ́ ẹ má bínú.
Ẹ jèbúrẹ́.
Ẹ má bínú ẹ fọwọ́ wọnú.
Ẹ jèbúrẹ́.
Ó jẹ́ ṣẹlẹ̀ ọlọ́lẹ́kan ṣẹ̀yìn.
Ẹ jèbúrẹ́.
Ẹ bá wo tèmi ẹ foríjìn.
Ẹ jèbúrẹ́.
Ẹ̀gbọ́n ọkọ mi ẹ bá mi bẹ̀ wọ́n.
Ẹ jèbúrẹ́.
Owó ní gógó Ọlámilékan mi ò ní gbọ́ mi ò ní gbà. Mẹ́ríàmù kẹ́rù rẹ̀ kí á mọ́sáàkì tó lajú. Ìpàdé dojú kejì o, ẹ máa mọ bí tó kú sí. Fún gbogbo ẹ̀yin tẹ́fẹ́ má bí ọ̀rọ̀ yà kú sí. Bẹ́sẹ̀ retí ibi tí fíìmù yìí máa tán sí. Chai ọ̀tálẹ̀ rẹ̀ pẹ̀lú tòde ọ̀nà ni a tán sí.
Àmín. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ máa bí ìtọ̀rọ̀ yà tán sí.
Tán sí o.
Ẹsẹ̀ retí ibi tí fíìmù yìí máa tán sí. Ọ̀tálẹ̀ rẹ̀ pẹ̀lú tòde ọ̀nà ni a tán sí.
Fún gbogbo ẹ̀yin tẹ́ ń retí tí fíìmù yìí á tán sí. Fún gbogbo ẹ̀yin tẹ́ ń retí fíìmù yìí á tán sí. Bẹ́sẹ̀ retí ibi tí fíìmù yìí máa kú sí. Bó ṣe retí ibi fíìmù yìí tó máa tán sí. Ọ̀tálẹ̀ rẹ̀ pẹ̀lú tòde. Ọ̀tálẹ̀ rẹ̀ pẹ̀lú tòde ọ̀nà ni a tán sí.
Àmín. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ máa bí ìtọ̀rọ̀ yà tán sí. Ẹsẹ̀ retí ibi tí fíìmù yìí máa tán sí. Ọ̀tálẹ̀ rẹ̀ pẹ̀lú tòde ọ̀nà ni a tán sí.
Ọlọ́run ọba ló lè yé kò sẹ́ni tó yé. Ọlọ́run ọba ló lè yé kò sẹ́ni tó yé. Bọ́lá kàbí ṣe ń dùn tó dá mara. Chai Lé mi wádìí ẹ̀ tì kò yé wọn rárá. Gbogbo wọn bá ń sọ wípé oògùn ni mo ṣe.
Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ máa bí ìtọ̀rọ̀ yàtọ̀ sí. Bẹ́sẹ̀ retí ibi tí fíìmù yìí máa tán sí. Ọ̀tá lé rẹ̀ pẹ̀lú tòde ọ̀nà ni a tán sí.
Ọpẹ́ fọba tó fún mi lẹ́bùn orin tó pé o. Ọpẹ́ fọba tó fún mi lẹ́bùn orin tó pé. Chai, mo lọ́mọ sẹ́wọ̀n ìyapa, mo dẹ̀kọ́ wọn yéké. Ẹni forí balẹ̀ nínú wọn àdọ̀gà kíá. Èyí ń gapá nínú wọn àdẹ̀pẹ́pẹ́pẹ́. Gbogbo wọn ni wọ́n kàwé wọn dẹ̀ tún kọ́ṣẹ́ o. Chai, ẹ̀yìn gbogbo àwọn ọmọọṣẹ́ mi ló kàwé wọn dẹ̀ tún kọ́ṣẹ́. Tìdùnnú tayọ̀ lẹ́fìmọ̀ mi gbogbo yín pátá. Àmín lọ́la nábì Muhammad ẹ ò ní sákú.
Àmín. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ máa bí ìtọ̀rọ̀ yàtọ̀ sí. Bẹ́sẹ̀ retí ibi tí fíìmù yìí máa tán sí. Ọ̀tá lé rẹ̀ pẹ̀lú tòde ọ̀nà ni a tán sí.